Yorùbá bọ̀, wọ́n ní iṣu àtẹnumọ́ kì í jóná. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ olóyè Sunday Igbòho tí gbogbo ènìyàn mọ̀ sí Ìgbòho ṣàrí o. Ajìjàǹgbara ọmọ Yorùbá ní olóyè Sunday Igbòho Adéyẹmọ táwọn ènìyàn mọ̀ sí Ìgbòho Òòṣà ni a gbọ́ pé ó ti kọ̀wé sí olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, United Kingdom, láti dá sí ọ̀rọ̀ ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá nìkan. Àtẹ̀jáde kan láti ọ̀dọ̀ Ọláyọmí Kóìkì, agbẹnusọ Ìgbòho, fìdí ìgbésẹ̀ yìí múlẹ̀. Lójú òpó X rẹ̀, Kóìkì ló ti kéde pé Ìgbòho ti mú lẹ́tà náà dé ọ̀dọ̀ Keir Starmer tí í ṣe olóòtú ìjọba UK. Ó ní lórúkọ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, olórí ẹgbẹ́ ajìjàǹgbara Yorùbá Movement, ní Ìgbòho mú lẹ́tà náà lọ o. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ẹgbẹ́ náà ń fẹ́ kí ìjọba Gẹ̀ẹ́sì dá sí ìmúṣẹ Yorùbá Nation, èyí tí Ìgbòho, ọ̀jọ̀gbọ́n Akíntóyè àti àwọn ọmọ ẹgbẹ́ yòókù gbé dání. Kódà, láìpẹ́ rárá ni wọ́n fẹ́ kí Keir Starmer àti ìjọba rẹ̀ gbèjà Yorùbá Nation jà o. Wọ́n fẹ́ kí olóòtú ìjọba UK àti ìjọba rẹ̀ dá sí bí orílẹ̀-èdè kan yóò ṣe wà tí yóò jẹ́ ẹ̀yà Yorùbá nìkan ṣoṣo ní Nàìjíríà. Ní dédé aago 2 ọ̀sán, ọ̀mọ̀wé olóyè Sunday Ìgbòho fi ìwé ẹ̀bẹ̀ náà lé olóòtú ìjọba UK lọ́wọ́ lórúkọ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, olórí ẹgbẹ́ Yorùbá Nation, àti Ọláyọmí Kóìkì, agbẹnusọ rẹ̀, lójúlé 10 òpópónà Downing. Bẹ́ẹ̀ ni Kóìkì ṣe kọ sí ojú òpó X rẹ̀. Ẹ ó rántí pé ó pẹ́ tí Sunday Igbòho ti ń léwájú nínú ọ̀rọ̀ rẹ̀ láti rí i pé Yorùbá Nation wáyé o. Bákan náà ni ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè náà ti fi gbà kan pé ìjọba Nàìjíríà pé wọ́n ń wá ọ̀nà láti pa Sunday Igbòho lẹ́nu mọ́ lórí òmìnira Yorùbá Nation tí wọ́n ń gbìyànjú rẹ̀. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.